Ezekiel ọmọ ọdún 10 pa ọ̀rẹ́ rẹ̀ lásìkò tí wọ́n ń gbá bọ́ọ̀lù lẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Èjìgbò nípìnlẹ̀ Èkó ní ọmọ ọdún 10 kan Ebota Ezekiel tó pa ọ̀rẹ́ rẹ̀ olóògbé Israel Ogunléyé ẹni ọdún 10 wà báyìí níbi tó ti ń ran àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí wọn. Ọjọ́ 28 oṣù kẹta ọdún 2024 yìí ni olóògbé náà ń gbá bọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ìyá rẹ̀ lágbègbè Olúwọlé Powerline nílùú Èjìgbò nípìnlẹ̀ Èkó. Lójijì ni àríyànjiyàn ńlá kan ṣẹlẹ̀ láàrin òun àti Ezekiel tí ìyẹn sì fún un lọ́rùn títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ pátápátá lọ́jọ́ náà. Bí olóògbé náà ti kú tán ni àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ gbá bọ́ọ̀lù ti sá lọ. Aláròyé gbọ́ pé bàbá olóògbé náà ló lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí, táwọn yẹn sì tètè lọ́ọ́ fọwọ́ òfin mú Ezekiel nílé àwọn òbí rẹ̀ láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé 30 oṣù kẹta ọdún yìí sọ pé kàyééfì ńlá ni ọ̀rọ̀ ọ̀hún jẹ́ fáwọn àti pé àwọn ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè Ìsọlọ̀ táwọn sì máa ṣàyẹ̀wò sókùú rẹ̀ láti mọ ohun tó pa á gan-an. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.